Kábíyèsí Ọba Sefiu Oyèbọ́lá Ajírọ̀tútù Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti parí iná aáwọ̀ tó wà láàrin K1 The Ultimate àti onílùú wọn nígbà kan, Kúnlé Àyànlọ́wọ́. Kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, wọ́n ti pe Kúnlé Àyànlọ́wọ́, wọ́n ti bá a sọ̀rọ̀. Kábíyèsí sì ti ń wá ọ̀nà láti rí K1 The Ultimate náà láti bóun náà sọ̀rọ̀ kí ọ̀rọ̀ yẹn, aáwọ̀ yẹn, kó lè dán ìgbàgbé láàrin àwọn méjèèjì, kífẹ̀ẹ́ kó lè jọba láàrin àwọn méjèèjì. Ìdí rèé tí àwọn fi gbé òṣùbà tá a fi kan sáárá sí kábíyèsí Ọba Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Sefiu Oyèbọ́lá Ajírọ̀tútù Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, pé wọ́n kú àgbà bàgbà ṣe é ṣe, òun náà ní kábíyèsí ṣe yẹn.